Àwọn kan ní kúrò nípò chairman onímọ́tò tẹ́nìkan ò béèrè wò pé ẹ dákun bò lọ́wà. Ìwà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ wúlò, go and wúlò, go and wúlò fún. Bọ́ọ̀ bá wúlò, if you are not wúlò fún, you are useless.
Allah.
Ẹni ọba ni mo sọ òyìnbó sọ, mo sọ náà nù, mo yí mára wọn ni. Bí a bá fi ẹ́ sípò, go and wúlò. Wọn à ní kí wọn nìkan kó jẹ, wọn à ní wọn nìkan ó dá jẹ.
Allah.
Fún àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ jẹ, táwọn èèyàn ó soríire lára rẹ. Go and wúlò. If you are not wúlò fún, you are useless.
Allah.
Níparí, abẹ́ Ọlọ́run, ìwọ̀nba tá a sọ yìí, Ọlọ́run kó fa àlùbáríkà sí.
Amina.
Gbogbo àwọn DPO Àtìbà, Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West, àfijíó tán bẹ níbí báyìí àti area commander, Ọlọ́run máa bá a tì í o. Mo ti ṣàdúrà fún Arusad lẹ́ẹ̀kan, mo tún tún àdúrà sí fún Arusad. Èèyàn wa dáadáa ni kò Arusad ò ní wà níbi kan kínú àwọn àfa ó bàjẹ́. Yìí máa náwó bí ìgbà tí ò ṣiṣẹ́ ni, ìyẹn náà lọ́lọ́run fi ń gbèjà rẹ̀. Ipò tó ga ju ètò òdìmú lọ, Ọlọ́run fi lé ẹ lọ́wọ́. Ọlọ́run máa fún yàn nípò mi gbà mí tẹ́yìn ó sì kú mbẹ́. Àwọn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń sìn wọ́n ò rí ṣe o lábáríkà Al-Qur'an. Àmọ́ yẹn máa kú òǹpò mi tí ó wàá dàbí ìgbà tó jẹ́ pé ẹlòmíì ò tún débẹ̀ mọ́. Wàláyé, Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ gbà mí. Ipò tó ga jù yẹn lọ́lọ́run fi lé ẹ lọ́wọ́. Àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń sìn, Ọlọ́run bá ní kún wọn. Àwọn náà ó láṣeyọrí wọn láti tóbi Al-Qur'an. Wọn kálukọ́ tẹ́wọ́. Bisimilahi rahman rahim.
Àmín.
Àdúrà fún kàbáàdì, ó kọ́ ńlá nù. Àkàbáàdì ò dà, àkàbáàdì ò dà, àkàbáàdì wọn ló lódodo, wọn ló lóyà, wọn ló wúlò. They said you wúlò fún wọn lẹ wúlò.
Is wúlòfù.
Wọn ní you are wúlò fún. Ẹnà ká sí wọn, ẹ bá ń ka Fatiha kan fún wọn.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim.
Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Ọ̀yẹ̀ bó wà dùn àrùn sẹ́. Bisimilahi, kálukọ́ tẹ́ wà dùn.
Tẹ́wà dùá.
Alhaji mi Abdulrasheed, ọ̀kan náà ọwọ́ ọ̀tún Alhaji Wasiu Tọ́mìnì, olódodo èèyàn. Alhaji Wasiu ẹ̀dẹ̀ àbí Alhaji Abdulrasheed, ẹ dìde, ẹ dìde.
Ẹ dìde.
Bàbá bá lè gbé àkàbà àdí dìde, bẹ́ẹ̀ni ọba lè gbé Alhaji Rasheed dá dìde, ajẹ́ pé mi ò mórè.
Allah.
Alhaji Abdulrasheed ò ní sùkú dànù o. Bisimilahi rahman rahim. Kálukọ́ tẹ́wọ́. Allahu nuru samawati wal ard. Mathalu nurihi kamishkatin fiha misbah. Al-misbahu fi zujajatin. Az-zujajatu ka'annaha kawkabun durriyyun yuqadu min shajaratin mubarakatin zaytunatin la sharqiyyatin wala gharbiyya yakadu zaytuha yudhi'u walau lam tamsashu nar.
Nurun ala nur. Allah.
Ní Ọ̀yọ́ State, Alhaji mi Tọ́mì, wàláhí àti ní alága onímọ́tò lọ́yọ́ State, bí ìgbà ọmọlúwàbí sọnù lára àwọn míì ni míì pé gbogbo àwọn tó ti kọjá, àmọ́ àwọn kan bẹ́nu àwọn tó ti kọjá lọ tẹ́ mọ̀ pé ẹranko hánrán lélẹ́yìí tí ọ̀yẹ́ kó gbà ní èèyàn.
Allah.
Wọ́n máa wò ní hanahana bí ajá báńkì upon nothing. Èèyàn lọ dákẹ́ jẹ́jẹ́, taxi sí lọ. Èèyàn lójú ẹ̀ kúlù yìí tó dẹ̀ jẹ́ pé gbogbo tó bá fi ó ṣe é ṣe ní ṣe ó ṣe é ṣe.
Allah.
Ájì Tọ́mì, bí omi lọ́lọ́run sí Ájì Tọ́mì. Iyì omi ni pé tó o bá fẹ́ mú mú nígbà tó nọ́mà. Àǹtakálì máa ṣàlùsà ìgún.
Saigun.
Wáyídà sùhínà àdàfàkọ̀tà. Tọ́mì tẹ́rí yẹn bí omi lórí.
Àǹtakálímà.
Ájì Tọ́mì yìí sì láti mú lẹ́nu bí omi, àmọ́ má gbé omi yẹn gbóná o. Tómi yẹn bá gbóná tán, á bú ẹ lọ́fun, á bú ẹ nífun.
Àkọ́tà.
Àmọ́ yìí rẹ̀ náà ni pé bọ́bà tutù, ẹjọ́ máa tira yín mú, ẹjọ́ máa mú. Má rò pé nítorí pé gentle, gentility of a tiger is never an application to stupidity.
Allah.
Alhaji Tọ́mì, Ọlọ́run ní gbọ́lá lọ́wọ́ yín o.
Àmín.
Alhaji Abdulwasi, Ọlọ́run ní gbọ́lá lọ́wọ́ yín.
Àmín.
Wọlá títóbi Alukuran, ẹ bá mi ka Suratul Fatiha kan fún wọn.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin.
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب. Mo wá ṣàdúrà fún bàbá wa jí Ọba tó gbé yín kalẹ̀ ń dáadáa, Ọlọ́run ní padà o. Bàbá wa Jíṣafẹ́ àti gbogbo àwọn adarí, mo ṣàdúrà fún yín. Bàbá wa Bàbá Bọ́lá, mo ṣàdúrà fẹ́yìn náà. Mo á ṣàdúrà fún ọmọ ìyá mi, chairman Ọ̀yọ́ East tàná, tí ń lọ sípò tó ga ju ètò fi sílẹ̀ lọ. Ọlọ́run ó dọ̀wọ́ rẹ̀, àfàlẹ́ ẹ lọ́wọ́, má jẹ́ kó ṣubú, má jẹ́ kó dànù, bá ní fà á gòkè. Ẹ wá rí níparí. Ẹ̀yin tẹ́ ẹ jó ní mọ́tò, àdúrà ni mo fẹ́ ṣe. Mo á fẹ́ ṣèkìlọ̀ fún yín láàrin ìṣẹ́jú 2. Mo kí gbajúmọ̀ olórin ní Àtàwẹ́wẹ́, ẹ jẹ́ Alhaji Sulaiman Àtàwẹ́wẹ́, ahlan wa sahlan wa marhaba bikum. Ìmọ̀ràn tí mo fẹ́ fún ẹ̀yin onímọ́tò lórí àdúrà tí mo ń ṣe kí n tó sọ microphone sílẹ̀. Gbogbo ẹ̀yin onímọ́tò, nǹkan mẹ́ta ó dọwọ́ yín dáadáa. Ẹ jẹ́ wọn kí Àtàwẹ́wẹ́ kó jòkó tá a pé kàkà fati àkàmà lọ náà ni ó ti dá bẹ́ẹ̀. Àtàwẹ́wẹ́, ọgbọ́n wo lọ dá sí tó gbó látijọ́ yìí? Bàbá, bó o ṣe rí lógún ọdún, 30 ọdún náà ní fa. Tó bisimilahi rahman rahim. Gbogbo àwa tá a jọ ní mọ́tò, ìyá wa dáadáa, ìmọ̀ràn mẹ́ta ni mo fẹ́ fún yín tí màá fàdúrà lé. Àkọ́kọ́ ìmọ̀ràn, ẹ má kánjú láyé o. Ẹni ọlọ́mọ bá ti pásíkò tiẹ̀ tó, má kánjú o. Bọ́ ọ bá kánjú jayé, ó ń tàn wọ́n kánjú sẹ̀sìn. Básìkò rẹ ò bá tó, wọn ní pè é síwájú. Àsìkò Alájà Abdulwasi tọ́mì tó náà fi pè síwájú o. Ẹ má kánjú jọ lọ́hùn lọ. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì, ẹ lójà sáwọn ọ̀gá bá tó yín sábẹ́ rẹ o. Al-Qur'an wa rafa'na ba'dakum fawqa ba'din darajat. Táyé ò fi parẹ́, àmọ́ jura wa lọ ni. Ẹni ó bá dẹ̀ ti jọ̀gá yóò máa wá lójú ẹni tó jọmọdé tí ò ní làákàyè, àròpé rẹ̀ wò jẹ ni. Bí wọn ò bá rẹ̀ wọ jẹ, ìwọ náà ò ní rẹ̀ nìkan rẹ̀ jẹ. Ẹ gbà fáwọn ọ̀gá yín. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ibi tí wọn bá wà fi yín sí, ẹ̀rí pẹ̀ wúlò.
Akínṣọlá wà lóyún kéwú.
Alhaji Asimiyu Alamu ní branch chairman mi, èyí tí èmi jẹ́ organizing secretary ní abẹ́ wọn.
Àlàmú ṣèlè.
Àwọn ni wọ́n wà ní orí ìdúró yìí.
Allah Akbar.
Nínú dáadáa tí wọ́n ṣe ń gbà tí wọ́n ń lopò lọ́wọ́lọ́wọ́, dáadáa yẹn náà ló ti gbé wọn débi tí wọ́n délé ní.
Allahu Akbar.
Ó fi hàn pé ìwọ ọ̀gá tó bá ń ṣe dáadáa sọmọṣẹ́, kì í ṣe gbogbo ọmọṣẹ́ ni abáramóore jẹ́.
Àṣepamọ́ ni.
Ìwọ tó bá ń ṣe dáadáa, tó ń ṣe dáadáa sọmọṣẹ́, tó bá yá oníjọ́ ọmọṣẹ́ yẹn náà ni ó padà fà é dìde.
Allahu Akbar.
Ọlọ́run ní jẹ́ ká wó.
Amina.
Alájà làwọn ẹ̀ ní wó.
Amina.
Ọlọ́run tí ó ṣe yín bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, ẹ̀ ní parẹ́.
Amina.
Nítorí pé ọ̀gá dáadáa ni wọ́n.
Ẹ dìde, bàbá.
Ọ̀gá dáadáa ni wọ́n. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa ká fi tiwọn ká fi ṣe àríkọ́gbọ́n. Èmi ni alága ìṣọ́gbọ́ra ní Ògùnpa, tí mo jẹ́ alága ní abẹ́ Alhaji Asimiyu Alamu. Ní gbogbo ìgbà yẹn tí àwọn ń ṣèjọba, àwọn ò mọ̀ yí pé èmi tí mo jẹ́ ọmọọṣẹ́ tó wà lẹ́yìn wọn pé mo lè débi tí mo délé yìí. Àmọ́ wọ́n ń ṣe dáadáa nítorí ọjọ́ iwájú. Dáadáa yẹn làwọn náà wá ti padà rí gbà. Park manager, management. Nítorí ìdí èyí, a rọ gbogbo wa pátá, gbogbo àwa tí Ọlọ́run bá fi ṣe lídà kọ̀ọ̀kan níbi kọ̀ọ̀kan tá a bá ti wá, ẹ má wo àwọn ọmọ tí wọ́n wà lẹ́yìn pé wọn ò lè jẹ́ nǹkan kan. Ibi tí wọ́n dé nìwọ́n mọ̀, ẹni tí ń bẹ lẹ́yìn ẹbí tọ́lọ́run mú un lọ, ìwọ ò mọ̀ o. Ibi Ọlọ́run mú àwa dé ní ta fi ń rántí àwọn ọ̀gá wa. Alhaji Lateef Akínṣọlá Tókíò, Bàbá mi ni, ọ̀gá mi ni, wọ́n dẹ̀ tírénì wa, wọ́n fi iṣẹ́ gidi lé wa lọ́wọ́, a dẹ̀ rí àlùbáríkà látara wọn. Gbogbo ẹni tó kọjá lọ lára láyé tó kó tó wá lóhùn lálùbáríkà kò ní lálùbáríkà tó yẹ jáde láyé. Gbogbo ẹ̀dákẹ́dá tó kọjá lọ wájú àlàyé tó kó tó lóhùn lálùbáríkà, àlùbáríkà tó bá wà lóṣẹ́ Ọlọ́run yọ kúrò. Nítorí pé bàbá náà ṣe dáadáa fún wa. Aláàjì Tókò kì í so nílara èèyàn. Kì í so nílara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ́lé ńláńlá lásìkò Aláàjì Tókíò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ́lé iṣẹ́ lásìkò Aláàjì Tókíò. Ọ̀gá wa Mukaila Oslari, ìjọba Aláàjì Tókíò ló ti kọ́kọ́ kọ́ òtẹ́ẹ̀lì. Aláàjì Tókíò náà ló lọ sí i. Bàbá náà sì lára ẹnì kankan. Àlùbáríkà ara bàbá náà làwọn tá a dó ń bí lọ́jọ́ òní. Ọlọ́jẹ̀ kẹ́mi bàbá náà gùn. Àtúbọ̀tán wọn ò dáa. Gbogbo tí wọ́n ń ṣe, ọmọ wọn ò rí àánú ẹ̀ gbà. Nítorí pé wọ́n ti sọ àwa ìdílé oríṣiríṣi tán ti kọ́ níṣẹ́ àti mọṣẹ́. Ẹni bá kàn ń sọ̀rọ̀ lẹ́yìn, ó ń sọjà tí Ọlọ́run ti pèsè fún, ó ń sọ dókútà mọ́ rẹ̀ lọ́wọ́ ni. Park manager.
Management.
Management.
Manager.
Alhaji Alamu, ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni. Lágbára ọlọ́jẹ̀ kẹjẹ pẹ́. Àánú Ọlọ́run wà pẹ̀lú yín. Àwa igi tẹ lọ́ngbà yẹn, ẹ lọ́wọ́ ń gbà yẹn, ìgé wa dànù. Àwa la wà lórí ìdòwú lónìí. Ní branch yẹn, kẹ́yìn tó débẹ̀, Alhaji Tókíò ti fà mí lé branch àmà kan lọ́wọ́ rí mbẹ̀. Bàbá ìdílé tó yọ náà. Ní branch tẹ wà kẹ́yìn fi jẹ́ ọ̀gá fẹ́mi. Alhaji Tókíò ti fà mí lé branch àmà kan lọ́wọ́ rí níbẹ̀. Àmọ́ ń gbà yẹn, àwọn ò jẹ́ kí iná wa tàn. Wọn ò jẹ́ kí iná wa, wọn ò jẹ́ kó tàn nígbà yẹn. Àsìkò tálájí Àlàmú débẹ̀, wọ́n tanná wa, Alhaji Àlàmú ò pa. Àìwá paná gbà yẹn olóbi tí ń ṣẹlẹ̀ lénìí. Àná òbí èní, èní ní òbí ọ̀la. Gbogbo ẹni bá ń ṣe dáadáa, ohun tó bá ṣe òun ní òbí tó bá gbé dání. Ẹ ṣeun. Park manager, management, ẹ jẹ́ kí a ṣe dáadáa. Gbogbo àwa tá a bá já síwájú, ọmọ ọmọ tẹ́ ẹ̀ ronú pa ẹ̀, ó lè jó òun ní ó ṣe oyin lọ lọ́la lọ́la, ó lè jó òun ní ó gbé yín dìde lọ́la. Ẹ má fojú kéré ẹnì kankan. Ibi tó ní kálukú ń rè, Ọlọ́run ọba nìkan ló mọ bẹ́ẹ̀. Park manager, management, ìyẹn dúró bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀gá wa Alhaji Ajísafẹ́ Gàzálì tí wọ́n bá wa sọ látàrọ̀, a fẹ́ jẹ́ kí ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ náà ká dì mú lórí ìmọ́tótó ara àti ìmọ́tótó inú gáràjì. Ìmọ́tótó ara ní aṣọ ọ̀wọ̀ fún wọn nínú gáràjì. Ìmọ́tótó inú gáràjì ó ní gbogbo àwọn onígbó tó bá wà gáràjì ẹ̀jẹ̀ kí wọ́n sún sẹ́yìn fún un. Àwa ò ní kéèyàn má mú gbó. Àmẹ́ni tó bá fẹ́ mú gbó, inú igbó ni wọ́n ti máa ń mú. Kì í ṣe láàárín.
Àwọn èèyàn kì í ṣe láàárín ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti máa ń tọ́jú. Igbó ò ní record tó dáa. Igbó kò ní record tó dáa. Ọtí mímu náà ò ní record tó dáa. Ọtí tá a bá ti ń mu tó ẹ̀jẹ̀ tí ń fọ́, ìjẹ́sẹ̀ tí ń fẹ́ nílẹ̀, kò sábà ká bẹ̀ mọ́. Ibi tí ojú làdé, ojú làdé sí, wọn ò lè fẹ́ ṣe dáadáa kí wọ́n gbà lágbẹ́jọ́ wọn ìbílẹ̀ ọlọ́tí
Bàbá àdìdè Bọ́lá.
Ó máa ń yọ̀yẹ̀ lẹ́gbẹ́ ni, ó máa ń gba ìsìnkú kúrò lára èèyàn ni. Ọtí mímu àmupara, àìsìkí ara ló ń drop. Igbó mímu kán fi lè mọ̀ pé tọ́ọ̀gì ni mí, jàǹdùkú ni mí. Òun náà máa ń gba àìsìkí ara ni, kì í jẹ́ kí wọ́n recognize yẹn. Wọ́n fojú káàtì àti jàǹdùkú ni. Ojú ti la bẹ́yẹn bá fa wàhálà yóò ṣẹ̀wọ̀n, bẹ́yẹn bá dáràn yóò ṣẹ̀wọ̀n. Ojú ti là. Ká máa fo dún mẹ́yàn ní, ká máa fo dún mẹ́yàn ní kòkò yóò lù àdó ṣẹ̀wọ̀n o. Ọlọ́run ní jẹ́ ká ṣẹ̀wọ̀n, Ọlọ́run jẹ́ ká dùn àwọn àgbà. Gbogbo tí à ń sọ yìí, àwọn branches tí wọ́n pè yìí, ẹ̀yin union lè wà ń bẹ̀, ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ union lè wà ń bẹ̀. Gbogbo tá à ń sọ yìí ló ti yé yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ mójútó àwọn nǹkan tá à ń sọ yìí. Àsálátù fún sí Ọlọ́run.
Bank manager, management, ọ̀gá tiwa rèé o. Níbo lọ̀gá yín wà?
Wọ́n ti mú kúrò.
Ọ̀gá tiwa rèé o.
Ọ̀gá tí yín tún ti lọ ní ọdún tí máa lọ.
Oníwà pẹ̀lẹ́, ẹni ayé ń fẹ́.
Bọ́mọ Yíbò bá lọ ẹ̀wọ̀n, ó tíráàpù.
Ambassador Alhaji Wasiu.
Ọ̀gá yín Ọ̀gá yín tún ti lọ bí ti.
Ọmọ ọmọlẹ́wà.